Ilé là ń kára lé o, ẹrẹ̀ wá ní tèrò ọ̀nà. Ẹ kú dédé àkókò yìí, ẹ̀yin rà wá nulẹ̀. Ẹ kújọ́ méjì mẹ́ta. A tún ti dé bá a ṣe ń dé o, àti bọ̀ bá a ṣe ń bọ̀. Àwa la mú gbòòrò dùn, a tún ti dé. Lutas Films and Record International, àgbàṣà ní gbogbo àgbáyé káàfàtà. Ibo la tún gbé àṣà wa tá à ń lọ lénìí? Ìlú Òṣòdì ni, níbi eégún Ayéládé, Ayéládé ọ̀run òun ní lọ. Eégún Akẹ́rẹ́ Ọ̀jẹ̀ ti ìlú Òṣòdì, eégún olóyè Musiliu Ayinde Akínsànyà, MC Olúọmọ. Eléyìí la pè ní eégún Ayéládé for MC Olúọmọ. Bá a ṣe gba chairman nílùú Òṣòdì, ẹ̀rí pé eléré wá, wọ́n ṣeré lóríṣiríṣi. Bákan náà, eégún ṣeré fún MC Olúọmọ la fi péré yìí ní Ayéládé for MC Olúọmọ. Lénìí, gbọ̀ngàn sọ́nbí lénìí. Bákan náà, kùtùkù áhu ẹ̀ẹ́rí gudugbẹ̀ lénìí. Ayé ń fẹ́ ti MC Olúọmọ, ayé ń fẹ́ ti Musiliu Ayinde Akínsànyà Olúọmọ. Ẹ̀ẹ́rí bánà lóníranran látẹ̀jìgbò, Ìsọlọ̀, Òṣòdì, káàkiri káàkiri gbogbo ìpínlẹ̀ Èkó ni wọ́n ti ṣe bánà wá. Àwọn oníbàtà lẹ tí ń wò yìí lágboolé àwọn MC gangan. Agboolé Akínsànyà, ibẹ̀ la wà yìí tí àwọn oníbàtà ti dé. Àwọn àlejò ti wà níkàlẹ̀ níbi tí wọ́n ti fẹ́ mú eégún Ayéládé jáde tó fẹ́ ṣeré fún MC lénìí. Tá a bá ń sọ̀rọ̀ eégún Ayéládé tó fẹ́ ṣeré lénìí, a máa rántí bàbá wa Músé Akínsànyà, bàbá tó bí MC Olúọmọ gangan nìyẹn. Káwo orí wá di ẹnímọ̀ rẹ̀, iwájú tí bàbá dojúkọ, Ọlọ́run jó dáa. Ẹ̀yìn wọn tán fi sílẹ̀ ò bàjẹ́ ní gbogbo ìtẹ́ ń rí yìí. Àwọn olóyè ọ̀jẹ̀ nílùú Òṣòdì náà ti wà níkàlẹ̀ yìí. Kábíyèsí ọ̀jẹ̀ o. Tá a bá tún sọ̀rọ̀ nípa eégún Ayéládé yìí, a ní gbàgbé olóyè Yàyà Akínsànyà, Akẹ́rẹ́ Ọ̀jẹ̀ ti ìlú Òṣòdì. Bákan náà, ìyá àbọ̀, ẹ̀gbọ́n MC ni àwọn méjèèjì. Ìyá àbọ̀ ni ẹ̀ ń wò níkàlẹ̀ yìí. Olóyè Yàyà Akínsànyà, Akẹ́rẹ́ Ọ̀jẹ̀ ti ìlú Òṣòdì, òun lẹ̀ ń wò yìí. Ẹ̀gbọ́n MC Olúọmọ ni. Gbogbo ìjọ ọ̀jẹ̀ àgbáyé, gbogbo yín la kí, ẹ̀kú àfìdíbalẹ̀ ńbẹ̀ o. Akẹ́rẹ́ ni ológbòjò ọ̀jẹ̀ ti ìjọ ọ̀jẹ̀ àgbáyé, Akẹ́rẹ́ Ọ̀jẹ̀ ti ìlú Òṣòdì. Bàbá tó jẹ́ vice president fún ìjọ ọ̀jẹ̀ àgbáyé, àwọn lẹ́wọ̀n tí ó ń bọ̀ yìí.
Bákan náà, akọ̀wé ọ̀jẹ̀ àgbáyé, àwọn náà gbẹ̀yìn. Ọlọ́jẹ̀ ìdí àràbà, ẹ̀kọ́ àfìdíbalẹ̀ ńbẹ̀. Bákan náà, aṣáájú ọ̀jẹ̀ ti ìlú Ojúwòyè, ẹ̀kú àfìdíbalẹ̀ ńbẹ̀. Jagun ọ̀jẹ̀ ìlú Ìgàndò, gbogbo yín la kí o, àlòlódì ẹnìkan. Ẹ ká gbọ́rọ̀ lẹ́nu chairman ọ̀jẹ̀ àgbáyé.
Ìtẹ́ sọ fún wa ní abẹ́rẹ́ ìtẹ́ sọ fún ọmọ wa, chairman wa nípínlẹ̀ Èkó, fún gbogbo àwa onímọ́tò ayé àṣẹ ẹlẹ́dẹ̀ òní kùnà abẹ́rẹ́ ẹni ó ti bẹ́rẹ̀ tẹ̀lé báyìí tẹ̀lé sí onímọ̀ náà tẹ́ wá ṣe gbogbo wa lọ́kùnrin lóbìnrin lọ́kùnrin ọmọ iṣẹ́ àwọn gbogbo wa gẹ́gẹ́ bí wo gbogbo wa máa fi ṣe ayọ̀ la máa fi ṣe àlàáfíà máa fi ṣe arúgbó àṣà òwúrọ̀ òwúrọ̀ ìjọba arúgbó ọba ọba tó Musiliu náà lágbára rúgbó lágbára àṣà ó ti débẹ̀, ó ti débẹ̀. Ẹ̀ tó máa fi ṣe àlàáfíà, àlàáfíà, ẹ̀mí gígùn, owó, iyì, ẹ̀yẹ, ọgbọ́n, òye ìdílé bàbá funfun. Àdúrà àti àṣà adúrósì ẹlẹ́dàá bàbá adúrósì ẹlẹ́dàá ìyá adúrósì ẹlẹ́dàá tẹ̀wá fi ẹ̀ ẹlẹ́dàá gbogbo aláwọ̀ àbí àṣàṣe fún yìí ẹ̀ ayọ̀dá ṣe bẹ́ẹ̀ adúrósì láì gbogbo àtàwọn ọmọ táyà wà àbí àwọn gbogbo ẹgbẹ́ gbogbo gbogbo
Ìwúre lẹ ti gbọ́ láti ẹnu chairman ọ̀jẹ̀ àgbáyé yìí. Wọ́n ti ṣàdúrà fún olóyè Musiliu Àyìndé Akínsànyà, MC Olúọmọ. Ipò yìí wàá lò pẹ́, bẹ́ẹ̀ ló ṣe máa rí láṣẹ Èdùmàrè.
Baálé ọkọ̀ ìlú nìyẹn.
Baálé baálé ọkọ ìlú, ẹ̀kú àfìdíbalẹ̀ ńbẹ̀. Baálẹ̀ pápá ewé dáìró lórílẹ̀ Agége, ẹ̀kú àfìdíbalẹ̀ ńbẹ̀ o.
Akẹ́rẹ́ ọ̀jẹ̀ ló ń jó bàtà yìí. Ìyábọ̀ ló náwó fún akẹ́rẹ́ yìí. Eégún àárọ̀ tó kọ́kọ́ jáde lénìí, òun lẹ̀ ń wò yìí. Òun ló máa làdé fún Ayéládé lénìí.
Eégún yìí lẹ́rìí tí ó ti ṣàdúrà tó wúre lóníranran. Lẹ́yìn náà ó dárin láwú ẹrẹbẹ ẹrẹbẹ láwú akẹ́rẹ̀ owó ilé lẹ́yìn ń lò ẹ̀yà ó fi ṣe é. Ayéládé ló ń jáde bọ̀ yìí pẹ̀lú ọmọ ẹ̀. Ayéládé ọ̀run òun ní lọ. Eégún Akẹ́rẹ́ Ọ̀jẹ̀ ìlú Òṣòdì, eégún MC Olúọmọ, eégún Ìyáàbọ̀ májèóbàjẹ́ Ọ̀jẹ̀ ti ìlú Òṣòdì.
Ẹ̀ ń ṣèbàjẹ́ mi. Ọmọ lọ́mọ lẹ́kún. Bájọ́ tẹ bá rí wọn ládùúgbò. Wọ́n bá rí wọn ládùúgbò.
Ayéládé ló ń forí balẹ̀ níwájú àwọn oníbàtà yìí. Ayéládé ló ń kọsẹ̀ yìí.
Ayéládé o, Ayéládé ó lọ lóde ẹwẹ̀rẹ̀ ẹwẹ̀rẹ̀ rẹpẹtẹ. Ayéládé lọ lóde ẹwẹ̀rẹ̀ rẹpẹtẹ. Ó eégún yìí o. Ó Ayéládé lọ lóde.
Baálẹ̀ ló ń fún Ayéládé lówó yìí. Ayéládé ló ń kí àwọn olóyè ọ̀jẹ̀ yìí.
Ayédáadé máa lọ. Ìwọ kì í jọ lọ́sìn ọmọ akọ́wé. Ọmọ akọ́wé nínú, ọmọ akọ́wé nínú. Ìwọ kì í jọ lọ́sìn ọmọ akọ́wé nínú.
Ìyábọ̀ ni ẹ̀ ń wò tán kí wọn káàkiri ojú agbo yìí. Ayéládé pẹ̀lú ọmọ ẹ̀, àwọn náà ti wà nílùú. Ọmọ Ayéládé òun ló ń yíṣọ yìí o, ó ti yí i. Àwọn ló tó ọmọ Ayéládé ó tó. Ọyẹ fún Ayéládé àgbàláyè. Ayéládé fún rẹ̀ ló ń yíṣọ tẹ́ ń wò yìí.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ bá ń yà.
Ojú ìṣẹ̀ṣe nílùú Òṣòdì, ibẹ̀ ni Ayéládé ti kọsẹ̀ yìí. Lẹ́yìn náà wọ́n kán sílùú. Ọ̀jẹ̀ parapọ̀ ti ìlú Òṣòdì, Ìgbàlẹ̀ Ńlá, ibẹ̀ ni Ayéládé dé yìí. Ayéládé ló tún ń sọ yìí o. Ẹ fún un láyè, ẹ fún Ayéládé láyè, ẹ jẹ́ ó yíṣọ, ẹ jẹ́ ó ṣeré. Ọmọ Ayéládé ló ń jó yìí, Ayéládé kékeré.
Ṣé ẹ̀ ń ríran wò? Ẹ̀rí bó ṣe ń lọ ìlú Òṣòdì láwà níbi tí Ayéládé ti ń ṣeré fún MC. Ẹ̀rí bí Àgúnlá ṣe ń kọrin lóníranran, bẹ́ẹ̀ náà ni Ayéládé ló ń yíṣọ aláràǹbarà tí ò tẹ̀ lè níye. Ẹ Ayéládé for MC Olúọmọ, Òṣòdì láwà táyéládé ń dára lóníranran, eégún MC ni. Bí Ayéládé bó ṣe ń wọ̀lú, bẹ́ẹ̀ ló ń yíṣọ. Tó bá dọ́dọ̀ àwọn àlejò, á yíṣọ tiwọn fún wọn. Ah, Ayéládé, eré yìí pọ̀, ó ṣeré MC yìí kódà ayé gbọ́ àwọn mọ̀. Baálé baálẹ̀ ọkọ̀ ìlú ẹ̀kọ́ àfìdíbalẹ̀ ńbẹ̀ o. Fáǹfààní gbogbo ẹ̀yin èèyàn wa, olólùfẹ́ wa nílé iṣẹ́ wa Lutas Film and Record International, agbáṣà ní gbogbo àgbáyé, gbogbo àwọn fọ́nrán fídíò àwọn eégún wa, gbogbo ẹ̀ ló wà ń ta. Ẹ má gbàgbé àti máa subscribe sórí YouTube channel wa Lutas TVC. Ẹ má bá wa share ẹ̀, kẹ́ ẹ like ẹ̀. Ilé ò ní lé wa, ọ̀nà ò ní nà wá. Ó dìgbà kan náà.